Aṣíwájú bá dìde lẹ́nìí pé òun ṣe ìjọba yìí mọ́ torí pé ẹtú wa jẹ, Buhari ti fọ́ gbangba mo ṣe sọ yìí. Báṣíwájú bá ní èwo ò ṣe mọ́, bóun ló kó wa sínú ìjọ̀gbọ̀n yìí. Aṣíwájú ló kó wa sí, òun ló lọ papọ̀ mọ́ Buhari. Gbangba mo ṣe sọ ìgò níyàn ìyẹn ló ṣe pé ẹ̀ ní kingmaker. Kingmaker ó ta àwọn èèyàn tiẹ̀ fún wọn, wọ́n dẹ̀ fi àjẹwà ò sọ̀rọ̀. Ọ̀rọ̀ kù sọ́wọ́ yín o. Àdéjù yàrá mi jọ wà mẹ́rin, mo ti bá sọ gbagbagba, mo ti sọ yìí. Ó kọ́ àwọn èèyàn wá kí mi pé Yínká Odùmákin kú. Mo jókòó síbẹ̀, òun jókòó báyìí. Ó kọ́ àwọn Délé Aláké, gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ náà bá wá. A sọ̀rọ̀ mi bá fà lọ, bá mú ọ yàrá yìí. Gbàgbà mo ti sọ yìí. Wọ́n bẹ́ẹ̀ mo ti sọ yẹn. Mo sọ pé ọ̀ lè mú. Mo ní báwo ló ṣe lè rò pé àwọn APC pàápàá máa mú ẹ ní primary? Mo sọ débẹ̀ fún ó lọ́wọ́ máa jọ ọ̀nà tán ni. Mi lè máa jọ ọ̀nà tán. Mo ní àbí ẹ̀ náà ṣe sọ pé what money can buy, more money will buy. Olóhùn sọ bẹ́ẹ̀. Mi ní ìtumọ̀ àmọ́ tán nìyẹn. Tó bá máa jọ ọ̀nà tán, tó bá gbé 20 million lẹ̀, wàá gbé 30 lẹ̀. Tó bá gbé 30 lẹ̀, wàá gbé 40 million lẹ̀. Ó ní bàbá lẹ́ gbàgbé strategist ni mí. Ọ̀tá gbagba mo ń sọ kó lóun bá mi sọ bẹ́ẹ̀. Àbí mo fẹ́ ṣe ju ẹ lọ. Mo ránṣẹ́ sí gbogbo gbàtẹ́ jíjà yẹn lọ tí wọ́n yí lọ, mo ránṣẹ́ sí Rahman ló máa rán sí òun rán gbangba mo ti sọ yìí. Ajá tó bá máa sọ kò ní gbọ́ fèrè ọdẹ. Ó dìgbà táwọn APC, àwọn Haúsá tó bá fi mú èyí lẹ̀ kó tó mọ̀ pé tọ́ náà sọ. Wọ́n ṣe ìtọ́hún ṣe yẹ Abíọ́lá ṣe ìtọ́jú yẹ kọ́ tó yípo. Gbogbo àṣe gbogbo àwọn tó ń sọ́fà kínní nílẹ̀ káàrọ̀ òjíire kò kí wọ́n pẹ̀lẹ́ lọ fún ọ ló ń Katsina, fún ọ ló nígbà ń ṣàwó pé kọ́ lè dìbò fún ẹ ayé ẹ lẹ́nu. Kò sẹ́ni tí mo sọ pé mi ò ní ṣàtìlẹ́yìn fún mi báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀ àtìlẹ́yìn. Èmi ò tẹ̀ nígbàgbọ́ ní election tó fẹ́ ṣe yìí tèmi. Gbà tí ìgbà nígbàgbọ́ ní election tó fẹ́ ṣe, kí ló wá kọ́ mi pẹ̀lẹ́ tó máa jára rẹ̀ tí ò ní já rẹ̀? Yorùbá ní ẹjẹ́ ànífọmọ fún àkíkà ìwọ̀ fún. A máa ṣe election lórí òfin tí ò ń ṣe tiwa. A máa ṣe election tí gbogbo ayé ti pa pé ká pa òfin tó ń ṣe wá pọ̀ sẹ́yìn. Torí pé ṣe àwọn sọ́jà náà gbélé wa lórí tó fi tú wa jẹ. Gbogbo ìjọ̀gbọ̀n tó wà Nàìjíríà lẹ́nu, òfin ló dálẹ̀. Ẹ̀dẹ̀ tó fẹ́ lọ ṣe election mi lórí òfin yìí, èmi ò lọ́wọ́ nú ẹ o. Bàbá máa ṣe election, ká kọ́kọ́ pa òfin yẹn rẹ́, ká ṣe òfin tuntun. Báàdé pa bá ní padà sí òfin tí àwọn tó ń gbòmìnira fún wa, àwọn Azikiwe, Sardauna àtàwọlọ́wọ̀, tí a bá ní padà sí ibi tó gbé gba òfin lé wa lọ́wọ́, kájọ jókòó ká ṣe míì. Kì í ṣe tí sọ́jà fi tú wa jẹ, tó fi rẹ́ wa jẹ, tí a dẹ̀ sọ́sọ́sọ́sọ́ tí gbogbo ayé gbà pé kò dáa, ká tún torí bọ̀ mi lọ́wọ́ bẹ́ẹ̀ o. Bí bá máa sọ̀rọ̀ ẹni tó máa yàrá ẹni tó yàrá, àkọ́kọ́ parí òfin ó la máa ṣe ìdìbò lé lórí. Mi ò ní ṣe ìdìbò lórí òfin tó tú mi jẹ, tó ń dìbò lé mi lórí. Ṣé ìta bá tún wọlé tó bá tún kí la máa tún bẹ̀rẹ̀ agbára rẹ̀ pé àfófin àbí mi lọ́wọ́ nù ẹ̀. Tá a sọ bíbẹ̀, tá a sọ bẹ́ẹ̀, tá a ní sọ bẹ́ẹ̀, kí ló ń ṣe máa débẹ̀? Ṣé lórí òfin tó òfin ó lè bá lùkẹ́ tó débẹ̀? Ṣé òfin tẹ́ ní ẹ̀ lọ́wọ́ nù ẹ̀? Ṣé òfin tẹ́ ní kò bára mu? Ṣé òfin tẹ́ ní ṣe náà lé wa lórí? Ṣé èṣù ìtújẹ tó gbé lé wa lórí? Ìdó ẹ láti lọ sí ìpìlẹ̀ nǹkan tó ń fa jọ̀gbọ̀. Ẹ fi gbólẹ̀ lé làpálàpá. Wọ́n tẹ̀ rí nìyẹn. Àtàwọn Ìgbò tó láwọn fẹ́ jẹ president pàápàá, wọ́n mọ̀ pé lórí òfin tó bá ṣe túbátúwà ní bátúwà ní. Ẹ̀gbọ́n mọ̀ pé mo tẹ́ ń bọ̀ nìyẹn. Ṣé àṣìṣe bẹ̀rẹ̀ sí pé kọ́ pààrọ̀ ẹ̀ ni?
Mo ti ń sọ fún yín pé ṣe ni Buhari ń tàn yín pé òun máa yí òfin padà láti ọdún kejì, ọdún kẹta. Kí ló sọ fún yín? Ó láwọn òfin àwọn assembly ló bá tún ṣe, assembly tó jẹ́ òfin tá a fẹ́ ìlọ gbé sílẹ̀, wọ́n fọ́ pa. Nígbà ọ̀nà yẹn ti fọ́ pa kó máa tún ṣe? Nígbà ọ̀nà ti fọ́ pa kó máa tún ṣe? Mo bí yìí wọ́n mọ̀ ọmọ gbèdé báyìí gbà wọ́n mọ̀ pé tó tó ti súnmọ́ báyà ó mà lẹ́sí pẹ́. Nǹkan tó ṣe ni pé ẹ mọ̀ pé wọn kì í fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn aráabí yóò ní gbéjọba ilẹ̀ lẹ́rọ̀. Ẹ ní gbọ́ tèmi mo ìbẹ̀lẹ̀ máa padà sí pé màmá bá wọn sọ gírámà má ṣe o. Tẹ́ ẹ bá pààrọ̀ òfin yìí, òfin tó ń gọ́bànú ẹ má ṣì mí gbọ́ rárá. Mi ò jẹ́ nìkan boycott election. Bàbá máa ṣe election, àní ṣe lórí òfin tó tú wa jẹ tàbí kígbe láti ọdún 10. Ìyẹn lè fẹ́ mọ̀ kí ni ṣe àwọn gbogbo àwọn gómìnà apá àṣàlẹ̀ wọ́n ní àwọn fẹ́ kẹ kájọ jókòó ká ṣòfin mi. Buhari ṣe bẹ́ẹ̀ pé wọn ò gbọ́. Kí ló sọ sí yẹn? Àti APC àti PDP lọ́jọ́ sọ yẹn. Gbà ọ̀nà ti sọ kó padà sápá àṣàlẹ̀ káwọn ẹ̀jọ̀ jókòó kájọ ṣòfin dáadáa. Òfin tó tú ayé pápápọ̀ kò dá sí, ó ṣàbá tiẹ̀ lọ. Lára òfin tí aláàfẹ́ yìí náà ló fi ní òfin tí àwọn darandaran máa gbalẹ̀ wa, òun tún máa gbé padà tó gbófin ẹ̀ sì wà ń bẹ̀. Èyí náà ń ṣe election. Ẹ lọ lórí ara yìí o. Wọ́n gbà, ṣùgbọ́n wọ́n wá ọ̀nà ìrọ̀rùn láti gbòmìnira, kò sì ṣeé ṣe. Wọ́n gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó yà ọ̀nà yẹ kó gbà wọ́n ní ó le díẹ̀. Àní kó má ṣe election bí wọ́n bá ṣe ìdíkíní gbogbo ọgbà náà máa ṣe. Tó bá jókòó tó bá ṣe election, Buhari máa dá ṣe. Ìyẹn náà lè ṣe. Tó bá sọ bẹ́ẹ̀ fọ́nà àtàbálà ṣe é sẹ́yìn, lágbájá ṣe, tẹ̀mẹ̀dúrà ṣe, wọ́n á dẹ̀ náà wọ́n á wọlé. Lágbájá ṣe, tẹ̀mẹ̀dúrà ṣe, àríkọ́ tó wá jáde. Alẹ́ ẹ̀fẹ́, there is no easy way to success. Ọmọ Yorùbá kọ̀ọ̀kan kọ́ ló kàn. Ẹ má tọ́ra yín jẹ, ẹ tí fẹ́ nà ọ̀tọ̀. Ọmọ Yorùbá ti ṣe ara rẹ ni. Ṣẹ́rí gbogbo òtọ̀tẹ́ fi tọ́ra yín jẹ pé ká gang up, gang up lè fi ṣèjọba. Ṣé kò sí lára wa? Ẹ dáhùn, ṣé kò sí Nàìjíríà? Haúsá ti ṣe, Yorùbá ti ṣe, South South ti ṣe. Ẹni kó tún padà sọ́dọ̀ Yorùbá, Yorùbá ní vice president sẹ́yìn. Ṣé àwọn tí wọ́n bá jẹ́ Ìgbò ọdẹ wa Nàìjíríà? Ara ìrẹ́jẹ yẹn ni Kánú ṣe sọ pé bẹ́ẹ̀ bá máa tú ayé tí ẹ̀gbá gbà pé Nàìjíríà ni wá, àwọn ń lọ, èdè nìkan máa lọ. Tá a bá pààrọ̀ òfin yìí tó bá wá sísàlẹ̀, Ìgbò lèmi rò pé ó yẹ kó járe o. Tá a bá fẹ́ ṣòótọ́, èèyàn kan kì í jẹ́ kí ìlú fẹ́. Yorùbá ti ṣe, Haúsá ti ṣe, South South ti ṣe, kí ni Ìgbò ṣe fún yín? Jẹba yìí fẹ́ kó wà lára yín. Máa gba mo wà bẹ́ẹ̀, Ìgbò lè ní kó wà ní Nàìjíríà. Kó ṣe máa pín Nàìjíríà, àjọ máa wà bẹ́ẹ̀ ni. Tẹ bá mọ òfin dání kájọ ṣe yìí, kò ṣeé ṣe fún èèyàn kan láti kó máa pín Nàìjíríà. Ìkó tó fi tú àwọn èèyàn ajẹ́ nìyẹn. If you have a true federalism, tíjọba kọ̀ọ̀kan ní agbára kọ̀ọ̀kan tiẹ̀, nǹkan tó pàápọ̀ wà lókè, èèyàn kan ṣe bá náà ò ṣe òun máa dá Nàìjíríà jẹ. Agbára tó máa wà lágbára rẹ̀ yìí pàápàá táwọn tó ń sọ̀tẹ̀ gbé ọ̀hún, agbára mélòó ló máa wà lábẹ́ rẹ̀? Tẹ bá ṣe federalism táwọn náà gbélé wa lórí, tí Sàbùdánà gbélé wa lórí, tí Àsìkò gbélé wa lórí, kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe fún ààrẹ kan láti gàba lé gbogbo wa, torí agbára tí ààrẹ yẹn máa ní àti gbélé àti ṣàálẹ̀. Tẹ́ntẹ́ni ju ìdí àbòsí ni Yorùbá wà, èmi mo sọ bẹ́ẹ̀. Tẹ́nitẹ́ni àwọn tí mo sọ náà ò gbọ́ ni, àjọ ṣe Nàìjíríà ni, àbí tó bá jẹ́ wọ ní Ìgbò tó ń ṣe Yorùbá, ká ní Yorùbá náà takùn sí ẹ̀kọ́ ní kí Ìgbò ṣe, kí Haúsá ṣe, kí Haúsá ṣe, kó tún padà sọ́dọ̀ Haúsá Ìgbò, kí ni wọ́n máa ṣe? Lọ́ba ṣẹ́gi ní bó káfọ̀ ọ̀rọ̀ ara ẹni. Ọ̀rọ̀ ọ̀tọ̀ làwà mí, ọ̀rọ̀ pé ìwà Ìgbò ṣe Ìgbò kan Láwí, ọ̀rọ̀ ẹ̀tọ́ ni mo sọ, ọ̀rọ̀ bó ti tọ́, bó ti ṣe yẹ, tálàáfíà lè wà. Mi ò bá Ìgbò tán. Ṣé bá fẹ́ ṣe bó wá jẹ́ gbogbo apá àṣàlẹ̀ ló láwọn òdìbò, Buhari ò lè lọ́ọ̀bì kankan, ìyẹn náà ń pè ní civil disobedience. Ìkankan tó kù fún yín nìyẹn o. Ó dẹ constitution dẹ gbà láwẹ̀, àgbébọn àtàbọn akọni eléyìí ẹ má fi lọ àjẹ ẹnu èèyàn ló fi kọ́ méje. Ìyẹn ní civil disobedience, yẹlẹ lè ṣe. Mi ò lọ́nà tẹ́ bá gbà ń rọrùn, àwọn náà sọ pé ó rọrùn, ọ̀nà difficult. Kò sẹ́ni tó gbé òmìnira lé lọ́wọ́ pé òmìnira lé o, ṣé ló máa jà fún òmìnira pé wò ó ṣerú? Ẹ̀yin ò fẹ́ jà, ẹ fẹ́ kó gbélé lọ́wọ́. Ẹ máa ń bá àwọn Fúlàní ṣeré, wọ́n mèrègélé yẹn pé wọ́n á pín yẹlẹyẹlẹ, wọ́n ti pín already. Àwọn tó lẹ́ wá sí south sẹ́yìn, wọ́n ti pín àwọn south yẹlẹyẹlẹ. Ibi ilẹ̀ Yorùbá tó fẹ́ ṣe, èèyàn mélòó ló fẹ́ jáde ńbẹ̀? Ilẹ̀ Ìgbò tó fẹ́ ṣe, èèyàn mélòó ló fẹ́ jáde ńbẹ̀? Ibi ọ̀dẹ̀ tí wàá sọ ọ́sẹ̀ yìí pé àwọn ò lọ́wọ́ nú pé kọ́ máa yípo, anybody ló lè ṣe, àwọn máa gbé tí wọ́n jáde. Lára òfin tẹ́ lóyún ni ó tẹ́ tí ríran gbàtọ́ ti pín yẹ́lẹyẹ̀lẹ, àwọn agbé tí wọ́n jáde, wọ́n á dìbò fún yẹn, wọ́n á ló wọlé. Ẹ̀dẹ̀ tí lọ́wọ́ ní ìdìbò, ẹ̀ ti lọ́wọ́ ní gẹ́gẹ́ta yín, ẹ̀ ti lọ́wọ́ ní ìparun yín, ibi tẹ́ ẹ̀ ti rí nìyẹn. Ẹ̀yẹ máa wòrán ṣe abẹ́ ẹ̀gbọ́n tó sọ pé àwọn ọ̀lọ́wọ́ nu pé rotation wà, pé anybody ló lè ṣe, even PDP tó ń bá wọn jà yìí tó lóun ṣe rotation, wọn náà ṣe rotation, ṣùgbọ́n anybody ló lè ṣe election. Haúsá ló máa gbé jáde, wọ́n ti pín ẹ̀yìn lẹ́bí. Haúsá jáde, ẹ̀dẹ̀ ti dìbò, bó jẹ́ ìbò tí kíní ló wà bẹ́ẹ̀, ó ti wọlé. Ara ibi tó wà ní ibi òtẹ́fẹ́ dà ní tẹ́ ti rí. Èmi á sọ tèmi o, àwọn Ayọ̀ Adébánjọ lọ́gẹ́ bá ti kọ̀wé ẹ̀. Bàbá rẹ̀ lè mú retí, ẹ̀yin ló kù sí ẹ̀ lọ́wọ́. Ẹni náà sọ fún yín, mo lu aago yẹn gbọ́n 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 pé tí bá di ìyá ẹ̀ tí ń ni. Mo ti sọ fún àwọn ẹlẹgbẹ́ wa, àwọn bọ̀ àwọn ọgbà yìí, ogun tí mo ń sọ yìí, gbogbo àwọn tí mo tó wà lápá kò sẹ́jọ́ lòun gbọ́ lọ́wọ́ tí mo bá sọ one on one, ó ti jàgà bá fúnra ẹ̀. Ó wọ́n sọ fún èèyàn ló máa ṣe báyẹn. Nínú yàrá mi mo pè sí, tí mo ní tí o bá máa ṣe elections, kí ni ṣe tí àyè òfin tó ń tẹ̀ wá mọ́lẹ̀ yìí padà nà? Ibi tí kókó ọ̀rọ̀ gbé wà nìyẹn. Ó fẹ́ gbà lẹ́jọ́ lọ bẹ Buhari. Bí èèyàn bá jọmọlúàbí ilẹ̀ Yorùbá, wọ́n kàkà ká dọ̀ fún ẹ, ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká rọ́jú ká kú. Tó gbé ó fẹ́ jẹ bọ́tà ọlọ́pẹ́ màálù mú ọ̀rá. Ọlọ́run máa ṣe o, Ọlọ́run kò dárí ẹ̀ṣẹ̀ jì wá. Ẹni bá mọ̀ kó bá sọ̀rọ̀, ẹ lọ bá yín sọ̀rọ̀. Gbogbo àwọn tó wà ní APC tán tó ń ṣe gbúrògbúrò, gbogbo ẹni tó bá ní kó má pààrọ̀ òfin ìka tó ṣe ìdìbò, ọ̀tá ọ̀tá mẹ̀kúnnù Nàìjíríà ni. Èmi mo sọ, ìdẹ̀ ìsọkọ̀rọ̀. Ibi tí òfin yẹn máa gbé pàṣẹ, mo sọ fún ẹyẹ o. Wọ́n ní ọmọ Yorùbá kan náà ṣe ẹ̀rí pé àwọn Haúsá náà tẹnu wọ́n sẹ́ ẹ̀ Jagaban Ló popular jù. Irọ́ ni. Tó bá jọ náà ní wàá yà yín lẹ́nu. Ah, Fúlàní. Wọ́n máa ta ẹ bàbá wọn débi ìdìbò ni. Ṣé gbogbo ayé ti rí sẹ́gbẹ́ àwọn náà ní àyàbàdà àwájú ọ̀rẹ́gbẹ́ àwọn Fúlàní náà gbé sùnmọ̀ mi? Ó ló ń da yù. Irọ́, irọ́ báńtà. Àwọn tẹlifíṣàn yẹn ti kọ́ lẹ̀. Gbàtọ́ wa máa ṣẹlẹ̀ ẹ̀lẹ́ pílẹ̀ gbé bàbá yìí máa sọ báyìí gbà yìí. Yẹ̀gàn yẹn á dọwọ́ yín. Àwa dá mo ti sọ ọgbọ́n ni mo ní pé Buhari takò tí ò jẹ́ kán ṣe òfin yìí, òun ni number one ẹni ní Nàìjíríà kó papọ̀. Mo dẹ̀ ó rọ̀ ní gbogbo president mo sọ, mo ní if you don't change this constitution, it's goodbye to Nigeria. Nǹkan tó bá ṣẹlẹ̀ ló sọ yẹn. Tó bá dọ̀ wá dọ̀ tán, àwọn òyìnbó dẹ̀ ti sọ ní 2015 pé Nàìjíríà máa break, òun ló lọ yìí. Tẹ́wọ́sá bá gbàjọba kò tẹ ìwà wà láyé, èmi lè ti lọ tọ́lọ́ bá wí. Ẹ kọ́ sọ pé bàbá yẹn máa sọ̀sọ́kùsọ kọ sílẹ̀ o. Mi ní yé sọ̀sọ́kùsọ tí gbogbo ẹ̀ máa gbọ́. Bí mo ti kìlọ̀ fún pé kẹ́ má dìbò fún Buhari 2015 yẹn, tẹ́ni Buhari yẹn ní Jonathan gbowó fún mi, ẹnu ẹ̀ lẹ́wà yìí. A lè ṣe jẹ́ àjèjì lábẹ́ ìjọba. Wọ́n gbé lọ sí kóòtù. Kóòtù ní kò jẹ̀bi, kò ṣe kankan tó burú. Kóòtù ní ẹ̀yìn ìjọba, ẹ̀yìn lẹ́sẹ̀. Ó láwọn ò gbà. Ó fi ló jẹ ní mo sọ fún tẹ́ ẹ̀ gbà. Ó pọ̀ wọn lẹ́jọ́ pé ẹ lọ ka mọ́lé lóru bí ó lè tó fògànà wọlé. Ẹ pààyàn síbẹ̀ tí ò bófin mu. Ẹ tí wàá tì wọ́n, kí ló ṣe? Kóòtù tí wọ́n ní Àbújá ló dá fún wọn, wọn láwọn tẹ̀lé. Ó dẹ̀ ní kọ́ lọ sọ gbogbo ètò bàjẹ́, kọ́ lọ sọ fún wọn ọgbà. Wọ́n wá bẹ ìjọba Dahomey pé kó dá wálé yẹn ní ẹ̀ṣẹ̀ olóṣẹ̀ gẹ́gẹ́ bí òfin kan tó dá dúró ló ń gbọ́ yẹn o. Ọ̀nà dá dúró síbẹ̀. Òun ló dá dúró tó pé wọ́n fẹ́ kó wọn ní kí ó wálé, wọ́n fẹ́ kó wálé. Tó bá wálé pẹ́rẹ́ máa pa ni. Ẹni mo fi sọ yà sọ̀rọ̀ mi. Àwọn àpapọ̀ owó ni mo sọ yìí kẹ. Òun ló fẹ́ pa kan tó lọ lé yẹ̀yẹ̀. Ìjọba ẹ̀ ló ní kó òun fẹ́ kí Ìgbòho wálé. Kó wá bẹ́ sábẹ́ wọn, wọ́n ti mú Nnamdi Kanu yẹn. Ṣé o pé ọ̀rọ̀ jìbìtì ló fi mú yẹn náà wálé? Làwọn àwọn Dahomey wá sọ pé gẹ́gẹ́ bí òfin àgbáyé, á ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tẹ́fẹ̀ jẹ́ káwọn gbé padà. Ẹ̀ṣẹ̀ náà rí káàlẹ̀. Lẹ́yìn níjọ ní adẹ òfin, lẹ́yìn ní ìdájọ́ tó wá gbélé ni pé ẹ̀yin gan lẹ́ṣẹ̀. Àwọn yẹn kẹ̀ torí pé a bá àwọn Dahomey ṣòwò pọ̀, wọ́n bẹ̀rù pé kó bá ṣe fún wọn ọ̀dà o, a ní gbé papọ̀, a ní gbé padà o. Torí pé kọ́ bá ṣe ìjọba Nàìjíríà làwọn yẹn ṣe dákọ́ síbẹ̀. Ìyẹn náà Ìgbò ní àwọn bẹ̀bẹ̀ fún gidi kan. Èmi lèmi ò bẹ̀bẹ̀ o. Gbangba mo ṣe sọ, mo dẹ̀ sọ fún gbòòrò náà. Mi ò ní bẹ̀bẹ̀ fún ẹ torí pé o ṣẹ̀. To beg for you to come back is to submit to tyranny. I will not subject myself to tyranny. Ah, ẹni bá máa gbòmìnira ara ìyà tó jẹ nìyẹn. Ìgbà tí àwa sá lọ sí Ghana, tó ní afẹ́ yìí gbogbo tó ti wà mọ́lé, tí Abacha ti wà mọ́lé, mi ò jalè, mi ò fàdíyà, mi ò gbébọn. Àbẹ́ gbogbo àwọn ẹyẹ gbogbo ẹjọ́ ìgbà tó ń pa tí tó ti àwọn ọlọ́mọ ẹ̀wọ̀n, mo pẹ̀lú àwọn tí wọ́n mú kù tá a sá lọ sí Ghana. Ìgbà tá a máa padà wá, wọ́n tún ti wá sí Kirikiri, gbogbo ẹgbẹ́ là lọ. Lọ́yà lè ní nígbà yẹn.
Ẹjọ́ ò bá ní jìyà kò ní gbòmìnira. Nǹkan jẹ́bi ò ní ṣe nìyẹn. Buhari ẹ tọ́ra yín ní sẹ́ báwọn Ìgbò ti lọ bá. That's right. Báwọn tí Ìgbò ti lọ bẹ̀bẹ̀ jọ fi wálẹ̀. Wọ́n ti lọ lórí ẹ̀kejì sí àbẹ́ sí wọ́n lọ bẹ̀bẹ̀ fún Kánú pé kẹjẹ ká fílẹ̀ o. Ìyẹn mo sọ fún èèyàn kan tá a jọ pé ìwádìí láìpẹ́ ìbílẹ̀ kan tọ́ra yín ẹ̀ tí ìmọ̀ Fúlàní. Ó kọ́kọ́ tọ̀ wọ́n, wọ́n ronú, àwọn lè filẹ̀ politically, wọ́n suppress wọn, wọ́n fún àwọn aṣáájú wọn lówó kán lè dá wọn rú, wọ́n mú gómìnà wọn fà mọ́ra, wọ́n weaken wọn, gbogbo wọn mọ wọn járí ni. Àwa ti wà lẹ́nu ẹ̀ láì lórí 70 ọdún. Ìyẹn mo sọ fún Buhari pé gbogbo jìbìtì tó ń ṣe yìí, àwọn bàbá bàbá ẹ̀ làwọn bá ṣe. Ìyẹn mo sọ fún pé bẹ́ẹ̀ bá ti pààrọ̀ fi. Ẹ ò gbọ́ pé àwọn ìjọba tiwa wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Pé ká ìjọba ló yẹ kó máa ṣaláàbò gbogbo eléyìí o. Ṣùgbọ́n òfin tó ń lò sẹ́yìn kò fún àwọn ìjọba ìpínlẹ̀ lágbára fún àwọn ọlọ́pàá wọn láti gbébọn. Àwọn tẹ̀lé pé ká bọ́jà yìí kẹ́ ìbọn náà gbé. Ara ibi tó wà nù kiri nìyẹn. Ṣó gbọ́ mi? Tábà sọ fún pé èèyàn burúkú ni Buhari, ẹni kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn ìjọba náírà ẹ̀ lè gbébọn, ṣùgbọ́n ẹ̀ lè dẹ́rẹ́ pàtí nílẹ̀. Àwọn gómìnà kẹ̀kẹ́ náà ló lágbára láti dáàbò bo àwọn èèyàn àdúgbò tiẹ̀. Nǹkan tó máa fi dáàbò bò wọ́n, ìwọ́dìbọn náà lè ní. Ara ìyà tó ń jẹ lábẹ́ òfin yìí nìyẹn, tí èèyàn bá ti kó bẹ́ẹ̀ inú ẹ̀ mo sọ fún inú ẹ̀ lè máa kú sí. Torí pé ẹ ẹ ẹ rẹ́ ní láti gbójú ìjà kọ́ wọn. Ló lè yà lẹ́nu gbogbo nǹkan tí mo sọ tí ò yé yín nìyẹn. Mo mọ̀ pé bẹ́ẹ̀ lágbára wà. Ẹni tó sọ̀rọ̀ ẹ tó bá sọ̀kò láàárọ̀ á sọ̀kò lọ́sàn-án, ẹni tí mo mọ̀ dáadáa ni. Èyí tó sọ fúnlẹ̀ ẹ̀ mọ̀. Wọ́n dé Yorùbá ń tàn ẹni à ń tàn, ó mọ̀ pé à ń tàn òun. Pé bá ń gbé èèyàn méjì ló èèyàn méjì, Yorùbá lè èèyàn méjì ò ń jẹ̀bi irọ́. Bẹ́ẹ̀ tó bá ń parọ́ bí ò bá mọ̀, ẹni tó ń pa fún àmọ̀ kó ń parọ́ fún un. Abẹ́ tó ń purọ́ àmọ̀ pé irọ́ ló ń pa, abẹ́ tó ń pa ò bá mọ̀. Ìyẹn ló wà lẹ̀. Ó ní àwọn ò gbà pé ṣé ìṣẹ̀lẹ̀ máa sọ fún wa pé bẹ́ẹ̀ tó bá ti yẹ yín la máa mú. Ìgbà tí Abdullahi máa, ìgbà tí Jonathan máa wọlé 2015, Ango Abdullahi ọ̀gá ẹ̀, ṣó ń gbọ́ mi dáadáa, ó wà ní record. Ó ní the son of the north. Ó then is on our turn, and when we have it, we have it for keeps. Nípa ànígbélẹ̀ is a marble. Orí tí gbogbo sọ tí wọ́n ń lọ kan lè ṣe yẹ o. Abdullahi ọ̀gá ẹ̀ tó sọ̀rọ̀ yẹn ló sọ 2015 before the election. Àwọn èèyàn wọn ronú wọn owó kankan. Ẹgbẹ́ ìnáwó yẹn. Tí 1919 yẹn, Abdulsalam ṣì wà láyé. Afẹ́nifẹ́re takú táwọn ò ní ṣe lè bò. Tí ẹ̀ bá yóò fi yí padà. Mo ti sọ tó bá wù, mo ti sọ rárá several times. Abdulsalam ló ní yíyún kàn tẹ bá gbòmìnira, tẹ bá ní ẹ lọ máa ṣe. Àwa ti rí gbà pé tó bá gbé bẹ́ẹ̀ bí ẹ̀yìn wọ́n ti jọ ń wò wọ́n pé bí ẹ̀yàn bá yóò lè sọ ojú àyàn lọ́dẹ. Ìyẹn láti wà lẹ́nu ẹ̀ ìgbà yẹn la kígbe Sovereign National Conference. Ìyẹn ni pé bẹ́ẹ̀ bá ní gba bẹ́ẹ̀ bá ní gbà tẹ́lẹ̀ lọ sí bára padà, ẹ̀dá òfin tẹ yí padà tàbí gbòmìnira ẹ̀dá padà fún wa. Bẹ́ẹ̀ bá ní dá padà fún ẹ̀yà àjọjọ́ òkà jọ ṣòfin mi bàbá máa gbé pọ̀. Nítorí àwọn ìjọ àwọn òyìnbó ló pa á pọ̀. Ìgbà tó lè pa á pọ̀, òfin tó fi pa á pọ̀ dé gbogbo Àṣìṣe tó wà nínú tó fi ìjọba lé wa lórí láti yọ kúrò. Ẹ̀yin wá pàtì, ẹ wá ṣòfin mí, gbogbo àṣìṣe yẹn ẹ kó síbẹ̀, gbogbo ìtújẹ yẹn ẹ kó síbẹ̀. Ẹ ṣe ń ṣe pé ìyá máa jà wọn ti south, èyí ẹ máa ṣèjọba. Ìgbà tẹ́ ìdẹ́lẹ́ ẹ lọ ṣe ẹ lọ pẹ̀lú òfin yín ìtò wà nílẹ̀ yìí. Táíwò, ṣe ni àwọn sójà lọ tó fi wọn sílẹ̀ fún wa kó máa lò wá. That's what you are having. The military has left, they are leaving behind their constitution, which is a fraud. This is my contention. Eléyìí ò sọ̀rọ̀ party, ọ̀rọ̀ òmìnira ni. Tí gbogbo bá fẹ́ ní ẹ̀ lè ṣe, àwọn kan fẹ́ wà ní òmìnira, àwọn kan fẹ́ ṣerú, it's your choice. Eléyìí ò sọ̀rọ̀ pé ká dìbò ká sọ síbi kan náà. Tá a bá jọ gbà pé òfin yóò dá òyà ń jẹ wá, ẹ má jọ kọ́ ni. Bẹ́ẹ̀ ni, no, mi ò fọwọ́ sí kó pín. Àǹfààní wà ń bẹ̀ tá a bá jọ ṣe ọ̀rọ̀ federalism. Ẹ papọ̀ tó ń ká papọ̀ kó yẹ ni bọ́dà ní papọ̀ síbi tó ń pọ́ máa rẹwà jẹ, kò sẹ́ tó gbà yẹn. Ìyẹn ló má gbẹ̀yìn ìgbẹ́ là ń lọ. Ìyẹn mo sọ fún Buhari pé tó o bá fẹ́ ká pín, tó o bá fẹ́ káwọn Ìgbò lọ, ṣé pé òfin tí gbogbo àmàjọ ṣàmì sí ọ̀rọ̀ afẹ́ pín, afẹ́ lọ, ọ̀rọ̀ ìrẹ́jẹ ló fà kókó ẹ̀ nìyẹn. Gbogbo àwọn Akíntóyè tó náà fẹ́ lọ, àwọn kan tó fẹ́ lọ, àwọn tó sọ pé a ti sọ̀rọ̀ ìsọ̀ṣọ́rì tí pé wọ́n gbà á lọ tiwa ni. Àwa la ní sùúrù ta ní ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká ṣe tọ̀bí ìnàbí tó ẹ pé tòótọ́ náà fẹ́ kájọ papọ̀, wọ́n á jọ jókòó kájọ ṣòfin tá a gbà. Kí ló wà nù yẹn? Ìyẹn làwọn èèyàn tiwa tó sọ̀rọ̀ tó ń sọ sí. If Buhari is serious about the unity of the country, what's the problem of sitting down together to agree to a constitution and insisting on imposing a fraudulent constitution on us? Àdẹ̀sọ́ fún kò lè kò jí kò ṣàríyànjiyàn pé àwọn akọ́lá yìí ṣòfin. Ọ̀nà àbáyọ ni pé ẹ má dìbò. Tẹ bá lè ṣe, tẹ ẹ bá ṣe, ìjọba ìjọba wọlé, ìgbìyà ìyá bá pè ní kó tó máa gbẹ̀yìn nìyẹn. Ẹ má dìbò, ẹ fi ìbò sí, ẹ má dìbò. Ẹ gbogbo àwọn minority tó wà north, ẹ rò pé wọ́n dákẹ́ pẹ̀lú àbí náà tí ẹ wí yẹn, àwọn Fúlàní òjì tí báńkì ni wọ́n. Gbogbo àwọn mídìí pẹ̀lú sínú wọn, wọ́n tọ́ra wọn ni. Ìgbà tíjà bá dé lẹ máa ríran wò. Àwọn náà sọ̀rọ̀ àlàáfíà yìí sẹ́yìn, wọ́n ní ká gbẹ́nu aṣọ, ṣùgbọ́n àkọọ́lẹ̀ tẹ́yìn ṣe lọ́ máa rí pé bàbá ìdẹ̀ sọ báyà bá náà gbọ́, ṣùgbọ́n kó má pẹ́ jù gbà yẹn kí mọ́ yẹn bá ti rí òjọ́jà kẹ́ tó ṣe fún láṣọ. Pé àwọn gan náà wà ń díẹ̀, àwọn jẹ́ wọ́n jẹ́ bẹ́ẹ̀ ni. Àwọn Yorùbá tó wà ní APC yẹn, àwọn yẹn gan lọ́wọ́ àdìẹ nígbà tí a gbàgbọ́ ló sọ ìkọ́ náà síbẹ̀. Bọ́ọ̀ yẹn bá kó lẹ́ bí báṣáájú bá dìde lẹ́nìí pé òun ṣe ìjọba yìí mọ́ torí pé ẹtú wa jẹ, Buhari ti fọ́ gbangba mo ṣe sọ yìí. Báṣáájú bá ní òun ò ṣe mọ́, bóun ló kó wa sínú ìjọ̀gbọ̀n yìí. Aṣáájú ló kó wa sí, òun ló lọ papọ̀ mọ́ Buhari. Gbangba mo ṣe ń sọ ìgò níyàn. Ìyẹn ló ṣe pé ẹ̀ ní kingmaker. Kingmaker ó ta àwọn èèyàn tiẹ̀ fún wọn, wọ́n dẹ̀ fi àjẹwà ò sọ̀rọ̀. Ọ̀rọ̀ kù sọ́wọ́ yín o. Àlejò yàrá mi jọ wà mẹ́rin, mo ti bá sọ gbagbagba, mo ti sọ yìí. Ó kọ́ àwọn èèyàn wá kí mi pé Yínká Odùmákin kú. Mo jókòó síbẹ̀, òun jókòó báyìí. Ó kọ́ àwọn Délé Aláké, gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ náà bá wá. A sọ̀rọ̀ mi bá fà lọ, bá mú ọ yàrá yìí. Gbàgbà mo ti sọ yìí. Wọ́n bẹ́ẹ̀ mo ti sọ yẹn. Mo sọ pé ọ̀ lè mú. Mo nígbà wo ló ṣe lè rò pé Àwọn APC pàápàá máa mú ẹ ní primary. Mo sọ débẹ̀ fún ó lọ́wọ́ máa jọ ọ̀nà tán ni mi lè máa jọ ọ̀nà tán. Mo ní àbí ẹ̀ náà ṣe sọ pé what money can buy, more money will buy. Olóhùn sọ bẹ́ẹ̀. Mi ní ìtumọ̀ àmọ́ tán nìyẹn. Tó bá máa jọ ọ̀nà tán, tó bá gbé 20 million lẹ̀, wàá gbé 30 lẹ̀. Tó bá gbé 30 lẹ̀, wàá gbé 40 million lẹ̀. Ó ní bàbá ó lẹ́ gbàgbé strategist ni mí. Òtún àgbàgbà mo ń sọ kó lóhùn bá mi sọ bẹ́ẹ̀. Àbí mo fẹ́ ṣe ju ẹ lọ? Mo ti mo ránṣẹ́ sí gbogbo gbàtẹ́ jíjà yẹn lọ tí ó yí lọ, mo ránṣẹ́ sí Rahman ló máa rán sí òun rán gbangba. Mo ti sọ yìí, ajá tó bá máa sọ kò ní gbọ́ fèrè ọdẹ. Ó dìgbà táwọn APC, àwọn Haúsá tó bá fi mú èyí lẹ̀ kó tó mọ̀ pé tọ́ náà sọ. Wọ́n ṣe ìtọ́hún ṣe yẹ Abíọ́lá ṣe ìtọ́jú yẹ kọ́ tó yípo gbogbo àṣẹ gbogbo àwọn tó ń sọ́fà kínní nílẹ̀ káàrọ̀ òjíire kò kí wọ́n pẹ̀lẹ́ lọ fún ọ ló ń Katsina, fún ọ ló nígbà ń ṣàwó pé kọ́ lè dìbò fún ẹ ayé ẹ lẹ́nu. Ẹni àwọn fún gbọ́, ẹni tí ò gbọ́ ara ẹ ló tàn jẹ. Gbogbo àwọn Yorùbá tó tẹ̀lé mọ́ gbogbo ẹ̀ lásán síta yìí kọ́ bí àbí gbagba kọ́ mo ṣe sọ yìí. Ọ̀rọ̀ pé ká tún òfin ṣe ló fi gbá wọlé, ló fi di gómìnà, ló fi di owó ṣe tó ń ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nígbà tí mo ṣe 90 tó wá bẹ̀ tó wá sọ̀rọ̀. Ó ní bá jẹ́ ọmọ tó gba rìbá tó lórúkọ, òun ò lè di gómìnà. Lọ́bẹ̀ tí ò bá gbọ́, tó bá kà yọ ìgbà tó lọ́ọ̀ṣì ìwé mi say that six ni ó sọ bẹ́ẹ̀. Sovereign National Conference la fi gbé wọlé. Ó dẹ̀ wà níwèé lẹ́yìn ìgbà tó ń wọlé tán tá a rọ́jú ṣe ìdìbò yẹn ṣe lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, bàbá Adésọ̀yà ló lead wa là ń lọ sí House of Assembly kọ̀ọ̀kan lára àwọn ibi tá a gbé níjọba yẹn tó ń pass resolution pé wọ́n láti ṣe Sovereign National Conference. It's on record well done the same 1999. Lọ wádìí tẹ́ ẹ̀ bá tí ì mọ̀ irọ́ yẹn ẹ̀ lọ já mi nírọ́. Ó débẹ̀ tọ́nà gapá ìyẹn mo ṣe sọ pé àti àwọn àti Ṣọ́bà àti Adébáyọ̀ àti àwọn tó wọlé gbà pé ṣe náà dalẹ̀ tó o bá dalẹ̀ lẹ́ àníwọ̀n gbàgbé wa ẹ̀. Wọ́n tún ṣe ètò káàtì ẹ̀ níṣẹ́ lè sọ pé àmọ́ ṣe tẹ̀ bá bá wọn ṣe ẹ̀rí kan gbà, ẹ̀rí kan gbà. Iṣẹ́ ìmọ̀gbà tó ti wà ń bẹ̀ sìn pé a máa tún òfin ṣe. Táíwò ó wà nù àtú manifesto APC àtàkọ́dé gbẹ̀lẹ̀ àwọn náà pẹ̀lú ẹ tó dalẹ̀ ó wà bẹ́ẹ̀ tí ò bá sí ìgbà tó wọlé 2015, ẹni tó kọ́ jẹ́ chairman wọn láti Delta, oró Oyègùn, gbà tó wọlé tán tó ní à ikọ̀ báyìí kọ́, ó ní restructuring is not our priority. Bó ti sọ nìyẹn, ó wà on record. Ọ̀rọ̀ àgbà rò pé gbogbo bá ń gbàgbé nǹkan, àwa ò gbàgbé. Kò sọ pé àwọn sọ bẹ́ẹ̀, ó ní priority restructuring is not in our record. Mo challenge, mo sọ kó ní lọ́mọ pa ẹ̀yin náà dẹ̀ gbé ta pé mo sọ pé Oyègùn sọ báyìí. Àwọn náà dẹ̀ gbà tó wọlé tó ní 2018, wọ́n gbé El-Rufai Commission jáde láti ṣe restructuring. Wọ́n láwọn máa ṣe restructuring. Àwọn náà gbà ẹ̀ tó sọ̀rọ̀ yìí o. Wọ́n lọ jìnnà púpọ̀. Àwọn tó wọlé yìí, ibi kan tó sọ fún wa ní pẹ̀lú Jagaban, ẹ jẹ́ kí ẹ ṣe lọ́ra yín ní fún ṣé Jagaban, gbogbo àwọn Jagaban ṣe Tinubu, Ọlọ́run máa sọ pé òun sọ bẹ́ẹ̀ ni ní nǹkan tó gbígbé àdéhùn wọn nìyẹn kí ẹ tún lọ kí lè ṣàkólọ fún gbìyànjú pẹ̀lú kọ ọ̀rọ̀ ìsọsọfọ́sẹ pé APC ẹ̀ ládéhùn ẹ̀ má déhùn iṣẹ́ ó wà ní ìwé àdéhùn tó fún kọ́ dìbò fún wọn. Kí ló tó wá bí nìyẹn fún pé tí ọba ṣe ń kọ́ wọn ò ní ṣe ní lẹ́yìn yẹn. Mo fẹ́ sọ fún yín, àkọọ́lẹ̀ lélẹ́yìí.
Òfin tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì wà ń bẹ̀. Ẹni tó bá bọ́ bẹ̀ tó múrú agbára tó wà ń bẹ̀, á ṣòro ṣe fún láti gbé ìjọba yìí lẹ̀ o. Torí òun náà fẹ́ lòfin yẹn. Máa forúkọ àwọn kan ti wá bẹ́ẹ̀ láyé èèyàn ti wá kẹtẹ́ yẹn kan ti lò. Àbí ẹ mọ̀ ẹyẹ èèyàn kan ti wá tó ti bọ́ bẹ̀, tó ti mọ̀ pé ìgò burúkú yìí wà ń bẹ̀, ó yẹ kó ti pààrọ̀ ẹ̀, ṣùgbọ́n wà tó ní ẹni gbàgbára wà ń bẹ̀, ó tẹ bá fún láyè, ó tún fẹ́ ṣe kẹta sí òfin yẹn tempting. Ẹ ní mi ò sọ fún yín o, bẹ́ẹ̀ bá ti pààrọ̀ fún yẹn, of course àwọn ọmọ ìwà ò ní gbà báwọn náà ti gbòó mọ́lé ìdìbò mọ́lé. Ẹ̀yìn àwọn tí à ń jẹ kì í ṣe àwọn ajẹ bọ́tà tó wà, àwọn ajẹ náà, leader of the party yìí o. Gbogbo àwọn tó ń gba mílíọ̀nù mílíọ̀nù ní senate, tó ń gba ní House of Rep, àwọn yẹn kọ́ ló máa gbà yín lẹ́wọ̀ tẹ́lẹ̀. Àwọn tó máa jẹ́ aṣòfin, àwọn aṣòfin tí wọ́n ti tó bá bọ́ bẹ̀ yẹn, wọ́n á gbé yẹn, wọ́n mọ inú òfin yìí. Táíwò, nǹkan tó ṣe tó lè jẹ́ ìgbọ̀n ọmọ àpò ọ̀nà tó ń gbà débẹ̀, ọ̀nà rìbá nìyí. Kó ní kálukú sọ fún oye tó náà kó tó di legislator ẹ̀ẹ́dẹ́bẹ̀ ni kó má gba rìbá. Kí gómìnà sọ fún gómìnà sọ pé láàrin ẹgbẹ́ ẹ̀ pàápàá, kó tó lè gbé síta, ó láti 20 million ní oṣù ọ̀rọ̀ ìdìbò, kó tó lè gbé síta pé ó máa wọlé, pé ó máa dìbò fún, èló ló máa gbà máa débẹ̀. Bí Buhari sọ pé gbogbo àṣìṣe yẹn ló máa yí padà tó bá bọ́ bẹ̀, gbà tó bọ́ bẹ̀ tó ní kán dín owó àwọn sẹ́nitọ̀ padà, wọ́n ní bàbá ẹ mọ iye ilé tí mo ta kí n tó débi, ó tó dánwò. Tí iṣẹ́ ti máa rọ́ tètè wọn ò bá nídìí lọ́dà àǹfààní ara wọn, kọ́ má bàa ràn lọ́wọ́ ní ìdìbò. Tó bá dìbò, tó bá mọ̀ lọ́dún máa ṣe, kọ́ má bàa wọn legitimize ìbò tó di pé wọn, kọ́ má bàa sọ pé bẹ́ẹ̀ ti dìbò kí ẹ fẹ́ sọ sí, torí àbájáde ò lè pé wọn. Wọ́n má lọ́wọ́ nú ẹ̀, tó bá jẹ́ lọ́wọ́ nú ẹ̀, èmi ti sọ tèmi, kò kàn mí. Mi ò lọ́mọ fẹ́lẹ́ dìbò, mi ò lọ́mọ tó wá kí mi ò lọ́mọ, mi ò gbàṣẹ́ lọ́wọ́ wọn, mi ò ní contract mo fẹ́ kọ́ sanwó ẹ̀ fún mi. Gabadaya mo wà. Pé ẹni kò kúrò ní òótọ́, for consistency in politics. Politics wa bí táwọn lọ́wọ́ ní gbàtà bá gbélé wọn ní ká méjì wá kàn gba ibẹ̀ náà máa padà sí. Restructuring tá a sọ lẹ́nu yìí, àti sọ ti pẹ́ láti 1999. Creation of more state l'Awólọ́wọ̀ fi bẹ̀rẹ̀ ká tó break constitution yẹn lọ sí London. Wọ́n ìgbà tó ní kọ́ create more state yẹn láti fi create gbogbo àwọn Rivers, Cross River, gbogbo yẹn Awólọ́wọ̀ lè yẹ kó create ìgbà tó lọ sí conference 1954. Wọ́n ló fẹ́ pín Nàìjíríà nígbà yẹn. Gbogbo àwọn tó support BDSM sọ fún wọn, wọn lọ́wọ́ la fẹ́ àwọn Pakistanis, àwọn regionalists, ibẹ̀ náà padà sí sẹ́yìn. Àwọn àgbọ̀ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ìdí wọn Nàìjíríà wọ́n rí. Ṣáàdúró lórí òótọ́. Be consistent in whatever you do and base your do the politics of principle, not gang up. Kí bá ṣe pé ṣe kí ọbẹ̀ alliance òfo, not base. Mo bí ẹ Tinubu tó ti Afẹ́nifẹ́re lọ, tó lọ papọ̀ mọ́ àwọn Buhari, kí ni Afẹ́nifẹ́re dúró fún tẹ́yìn mọ́ tó papọ̀ mọ́ tí Buhari dúró fún tó lè pa wọ́n pọ̀? Bí ó bá jẹ́ ó lè sọ fẹ́ jọjà tìkan wá ju tìkan lọ. Wọ́n á gba létí, ó débẹ̀ tó ń gba létí, kò lè sọ̀rọ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo lábẹ́ ìjọba yìí náà ni.
Security north, police north, immigration north, custom north. Ìjọba tí Jagaban wà nínú ẹni ẹ o. Wọ́n tún ní kọ́ fún àwọn Àmọ̀tẹ́kùn náà. Àgbà tó ń sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, ìyẹn Jagaban sọ á tó pé kò fẹ́ ṣe Buhari, torí ẹ ló fẹ́ jẹ, ẹ ló máa fi jẹ president. Ọba máa fi àjà àwọn èèyàn ẹ lọ, kó ṣáà ti fi jẹ president ṣá. Ẹnu ẹlẹ́wàá yẹn.